Happy, happy, happy new year. Oh, happy new year, happy new year. So guys, I don't want to waste too much of your time. Mi ò fẹ́ waste time yín púpọ̀ jù. Tada, hi guys, welcome once again to my channel. Happy new year to every one of you, my fans, my haters, my supporters, my non-supporters, my derogatory commenters. I really wish every one of you happy new year. Now, torí pé mi ò fẹ́ waste àkókò yín púpọ̀, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ ní ráńpẹ́. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big human hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's why I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ń ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful, beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi.
I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Concerning the case of Miss Naomi and ìyẹn Ìyá Tade and Oriyomi Hamzat. Congratulations to Oriyomi Hamzat and his family, even though it is a sad incident. His wife gave birth. Wọ́n ní ìyàwó Oríyọmí ṣẹ̀ bímọ ní oṣù. Ká kí wọn congratulation, ayọ̀ ọmọ tí wọ́n bí. Ó kọ̀ wá, ó wà frustrating, ó kọ̀ wá sad that he's not even physically there to welcome the birth of his own child. Is being locked up in the prison over something that he did not even do because of other children's issue. Meanwhile, he was not like, he's not even there to welcome his own tó jẹ́jẹ́ tiẹ̀ gangan. Kẹ́ máa wo bí ilé ayé ṣe rí o. Kẹ́ máa wo bọ́lọ̀ ṣe ń ṣe nǹkan ẹ̀. At the end of the day, ìyàwó ẹ̀ bímọ. Alájà Kaola, èmi fẹ́ kí yín pé ẹ ṣé o, ẹ kú ìdìde Alájà Kaola. Gbogbo làkàkà yín lórí case yìí, it is condemnable àbí commendable dẹ̀ ni. Alájà Kaola has been very good in this case. For real, she went to Kábíyèsí. Wọ́n lọ sọ́dọ̀ Kábíyèsí láti lọ bá bàbá sọ̀rọ̀ bí bàbá náà ṣe lè bá bí àwọn nǹkan tán lè ṣe àbí àwọn nǹkan tí wọn ò lè ṣe, which is condemnable. Even though nígbà tí Alájà Kaola máa lọ, wọ́n jẹ́ kó yé Alájà Kaola náà wípé àwọn ò dákẹ́, eléyìí ò ní í ṣe pẹ̀lú relationship àwọn àti Ìyá Tadé, gbogbo wa ni ọmọ wọn, so obviously àwọn ń gbègbèsẹ̀ lé lórí, ṣùgbọ́n àwọn kì í ṣe ìjọba débi wípé àwọn lè máa pàṣẹ fún ìjọba. So kò dẹ̀ ń ṣe nǹkan téèyàn fi ń yọ́ ọ̀yàn, which is true. Táwọn bá tiẹ̀ rò kankan, Oríyọmí Hamzat ń kọ́, which is true as well. So ẹ jẹ́ ká kí Alájà Kaola fún ìgbésẹ̀ yẹn, because she could have just gotten Kabiyesi's number and spoke to him on the phone, but she went there in person. Ju gbogbo ẹ̀ lọ, kí ìjọba náà máa rí gbogbo ìgbésẹ̀ táwọn èèyàn ń gbé lórí Alhaji Oríyọmí àti Ìyá Tadé tí wọ́n tì mọ́lé àti principal school yẹn. Ìṣẹ̀lẹ̀ tí ó dùn gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn kò ń ṣèṣẹ̀lẹ̀ tó jẹ́ kó dùn mọ́yàn nínú. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, January 13 tí High Court Ìbàdàn máa resume, ó dà pé ìgbà náà lọ́ máa tú Oríyọmí àti Ìyá Tadé sílẹ̀ o. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín. Ju gbogbo ẹ̀ lọ, the people that went to go and visit Oriyomi now said, in fact, if you see Oriyomi, you will not recognize him again. Èmi gan rí picture yẹn tó ń yà, is a private one anyway, tó jẹ́ pé ah ah, Oríyọmí ti wá rù, bàbá ọmọ kéékèèké ti rù, ó ti di yánnayànna, and he could not eat. In fact, when you see him, you will know that pé ah, nǹkan ń ṣe Oríyọmí.
Now, for those of you that don't know, understand Oriyomi, Oriyomi is not, is not like that. He's not worked up. He's not sad because of him being locked up where he is. No, it's because of the death of those children. They say 45 children. They've counted it now. The governor so 45 àbí 46 dẹ̀ ni 45 children òun ló kú. Ikú àwọn ọmọ, ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yẹn, ikú oró, ikú gbóná tí àwọn ọmọ yẹn tó ń kú, nǹkan tí ó ń jà lára Oríyọmí nìyẹn. Kì í ṣe torí pé bóyá ọlọ́pàá bí a torí pé wọ́n ti Oríyọmí mọ́lé rárá o. Kì í ṣe first time toríyọmí máa lọ sí àtìmọ́lé lórí ọ̀rọ̀ ó ṣe ọmọ, kò ṣe ọmọ, ó ṣe charity, kò ṣe charity, ó ṣe help, kò ṣe help. Ẹ má gbàgbé pé wọ́n ti tì í mọ́lé governor àná lórí ọ̀rọ̀ ọmọ yìí náà ni, nígbà tí ó ń ṣa àwọn ọmọ ní inú go slow kiri láti máa gbé wọn lọ sí motherless home. Ìjọba gbégbèsè lé lórí ńgbà yẹn tí wọ́n gbé tó wà lágòdì. So kì í ṣe pé bóyá ẹ ẹ kò ń ṣe pé torí pé wọ́n gbé lọ sí Agodi àbí torí wọ́n tì mọ́lé rárá o. Ikú àwọn ọmọ tó kú yẹn, òun ló ń dun Oríyọmí. Ikú àwọn ọmọ yẹn, òun ló fa ìrònú sí Oríyọmí lára, òun ló fa high blood pressure, òun ló fa pé ó ń gba oxygen. Ikú àwọn ọmọ yẹn ni. Kì í ṣe torí pé bóyá wọ́n tì mọ́lé àbí torí pé wọ́n tì mọ́ Agodi prison, kì í ṣe torí pé ibi tí ó wà àbí bí case yẹn ṣe turn up sí rárá. Àwọn ọmọ tó kú yẹn, òun ló ń dun Oríyọmí. Òun ni ò ṣe lè jẹ́, òun ló di àìsàn sí lára, òun ló jẹ́ kó rí yànnàyànnà bẹ́ẹ̀ yẹn. Ikú àwọn ọmọ yẹn ni. Kì í ṣe torí pé ó wà ní Agodi àbí wọ́n gbé lọ sí court. Àwọn ọmọ tó kú yẹn, òun ló ń ṣe Oríyọmí. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, tí wọn ò bá ti tí ò bá wà níbi tó wà yìí, ikú àwọn ọmọ yẹn máa dùn Oríyọmí. Gbogbo ọlá mọ Oríyọmí náà, bàbá àwọn ọmọ kéékèèké, kò lè yọ̀, inú ẹ̀ ò lò dùn. Kódà ká ní pé ẹlòmíì ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí, Oríyọmí will be part of the people that will come out to fight for the matter. He will be part of the people that will come out and fight. He will be part of them. Kò ní dákẹ́. Mo mí pé tó bá yẹ pé òun ni àbí bóyá ẹlòmíì nìkan yẹn ṣẹlẹ̀ sí, àwa gbọ́ news gẹ́gẹ́ bí news yẹn ṣe lọ viral bẹ́ẹ̀ yẹn, Oríyọmí ò ní dákẹ́ o. Ó máa drag ẹni náà àbáwọn organizers or whatever. Inú ẹ̀ ò ní dùn pẹ̀lú kó. Kódà Oríyọmí á ti lọ máa visit àwọn òbí tí wọ́n sọ ọmọ nù yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ká ní pé Oríyọmí ò sí ní Agodi àbí case ò turn up síbi tó yẹ kó turn up sí báyìí. Kì í ṣe ká ní pé Oríyọmí gan wà ní ìta, kì í ṣe pé Oríyọmí máa máa flex kiri. It's not like he will even be flexing. Àbáwọn ìjọba ṣe ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ni ìjọba wọ àwọn ìjọba náà ní wípé torí kan bá lè save life fún wọn lórí àwọn nǹkan tí wọ́n sọ fún bàbá, fún kábíyèsí, ìyẹn governor, pé kó má di ìjà gbòòrò, kó má di wípé wọ́n lọ ń sun iléeṣẹ́ ara wọn ní governor o, ìyẹn Ṣèyí o, gẹ́gẹ́ bí àbọ̀ pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ tí kábíyèsí tí wọ́n bá wọn sọ. Ó ní wípé òun fún safeguard ẹ̀mí Oríyọmí àti ìyá Tadé àti principal school, ìyẹn governor o. Òun ló ṣe rí bẹ́ẹ̀ ipe kò ṣe torí pé bóyá àwọn fẹ́ dá wọn lẹ́bi àbí wọn dá wọn lẹ́bi, àti wípé àwọn òbí àwọn ọmọ tó kú, àwọn náà ń gbégbèsè against ìjọba. Ṣó wáyé káwọn ìjọba máa wá fi ara máa kanra mọ́ àwọn organizer nítorí pé àwọn òbí tó sọmọ ní ń fi wọ́n ń pe àwọn ìjọba lẹ́jọ́? Ṣéjọba máa sọ pé òun ò mọ̀ pé ebi wà nílùú? Ta ni wọn bá pè lẹ́jọ́ tí ò bá ń ṣe ìjọba?
Àwọn ìjọba wa fẹ́ wá scapegoat. Can you imagine? Ó wá já ní tó àwọn tó fẹ́ ṣe oore, wọ́n wá jẹ́ kó oore dìbì mọ́ wọn lọ́wọ́. Ju gbogbo ẹ̀ lọ, ìjọba ní àwọn fi safeguard àwọn ẹ̀mí wọn ni. Gbogbo àwọn èèyàn tó ń bá pè wọ́n, mo fi ṣe even láti òkè náà. Nǹkan tí governor sọ nìyẹn o. Ìyẹn lọ bẹ́ẹ̀ o. So even if that case is not where the case is, it's not as if Oriyomi will be flexing up and down àbí will be happy up and down. Ká ní pé kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀, inú Oríyọmí ò ní dùn. Kódà kó tiẹ̀ ní wá síbi iṣẹ́ gan, ẹ ní rí Oríyọmí kó wá síbi iṣẹ́. Nǹkan tó Oríyọmí máa bá kiri ni láti lọ visit àwọn òbí tọ́mọ wọn kú, bí wọ́n ṣe fẹ́ sin wọ́n, help tí wọ́n lè ṣe fáwọn òbí yẹn, torí ilé ti dàrú. Ilé àwọn obìnrin èmi, àwọn ìyá èmi ti dàrú lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ọkọ èmi ti lé èmi kúrò nílé nítorí pé ìyá ò dágbére ìgbà tó ń gbọ́mọ lọ sí fọ́nfẹ́ tó wọ́n fi kú lọ́wọ́ ẹ̀. So àwọn ilé tó ti dàrú ó wà látàrí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yẹn tá a gbọ́dọ̀ gbàgbé tàbí gbàdúrà ká tí rírí ẹ̀ mọ́ nílẹ̀ káàárọ̀ òjíire. So it's not as if they will be happy up and down. No, it's not as if they will be going to parties for the festive period. Inú ìbànújẹ́ náà ni Oríyọmí máa wà àti ìyá Tadé, kódà pẹ̀lú principal school tẹ̀ tì mọ́lé. Inú ìrònú burúkú ló máa wà. Wọ́n wà nílé o, wọ́n wà ní house arrest o, wọn ò sí house arrest o, wọ́n wà lágodi prison o, wọn ò sí lágodi prison o, ibi wọn bá wà, bóyá àwọn ìjọba ò mọ̀ bẹ́ẹ̀, ká tún sọ fún wọn. Kì í ṣe inú ìbànújẹ́ náà ló máa wà. Ẹ tì wọ́n mọ́lé o, ẹ tì wọ́n mọ́lé o, ẹ gbé wọn lọ kọ́ọ̀tì o, ẹ gbé wọn lọ kọ́ọ̀tì o, inú ìbànújẹ́ náà wà. Kì í ṣe torí pé Oríyọmí wà ní ibi tó wà yẹn òun ni ló ṣe rí bẹ́ẹ̀ yẹn rárá. Inú ìbànújẹ́ burúkú lóríyọmí wà ló tarí àwọn ọmọ tó kú, òkú àwọn ọmọ tó ṣòfò, ẹ̀mí àwọn ọmọ yẹn tó ṣòfò yẹn, ikú gbóná òun lóríyọmí ni wọ́n kú. Ẹ̀mí àwọn ọmọ tó ṣòfò yẹn òun ló jẹ́ ìbànújẹ́ sí ara Oríyọmí. Kì í ṣe torí pé bóyá wọ́n tì mọ́lé, kì í ṣe nǹkan tó ń ṣe Oríyọmí nìyẹn, kì í ṣe bẹ́ẹ̀ rárá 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 rárá. Ó ń dùn burúkú burúkú. Òun ro state táwọn òbí àwọn ọmọ yẹn máa wà. Òun mọ̀ wípé àwọn ilé ti dàrú. Ẹ má gbàgbé pé before he was arrested, obìnrin kan wá sí Àgídìgbò tó ní pé ọmọ òun kú, tó náà kọ́ ti lé òun kúrò nílé, tó ní òun ju ọmọ gba fence látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, òun nìyẹn ṣe ké lọ sọ́lọ lọ sí Àgídìgbò àgbà tó mọ́ kú. Ìyẹn ní ìdájí ìjọ yẹn ni o, gẹ́gẹ́ bí Oríyọmí ṣe sọ, ìdájí yẹn ni obìnrin yẹn wá tó bẹ̀rẹ̀ sí ní ké, tó bẹ̀rẹ̀ sí ní jọra mọ́lẹ̀ ipe ọmọ òun ti kú. Òun sọ ọmọ látòrí fence ni, òun rò pé èèyàn kan máa bá òun gbà nídà ní ìdákejì lọ́hùn. Ọkọ dẹ̀ ti ṣe kí ni, ọkọ kò dágbére fọ́kọ nílé, ilé ti dàrú, ibo lòun fẹ́ gbòkú ọmọ lọ? So àwọn apáàtì wípé bóyá àwọn ọmọ kú, ilé tó ti dàrú pọ̀. Ṣé bí mo sọ tó obìnrin méjì kan tí mo sọ wípé obìnrin yẹn bí ọmọ mẹ́ta, ó kọ́ àwọn mẹ́ta yẹn lọ́bẹ̀, méjì ló kúnú àwọn ọmọ yẹn, ìkan tó kù wà ní ẹsẹ̀ kan ayé lọ́sípítù. Ọkọ dẹ̀ ti bẹ̀rẹ̀, ó ti di ọ̀rọ̀ family torí kò dágbére, òun ò dágbére fún ọkọ ńlé pa à ń lọ bí báyìí báyìí o, kò dágbére. Ṣé ilé yẹn, marriage yẹn ò ti dàrú bẹ́ẹ̀ yẹn? Ó ti dàrú. Àmọ́ yóò bí tán wá bẹ̀ yẹn, majority bí 95% of them, àwọn kan wọn ò mọ̀ ńlé. Àwọn bàbá àwọn ọmọ yẹn gan wọn ò mọ̀ wọn, àwọn ìyá yẹn ò dágbére, àbáwọn ọmọ mi ò dágbére fáòbí wọn. So ikú àwọn ọmọ tó kú yẹn òun ni ó wà lára Oríyọmí. Kì í ṣe torí pé bóyá wọ́n tì í mọ́bẹ̀ àbí torí pé bóyá àánú ló fẹ́ ṣe.
Tó wá di ìbímọ lọ́wọ́, ìyẹn tí ẹ̀ kọ́ lọ́nà ń dun Oríyọmí. Òkú àwọn ọmọ tó kú yẹn, òun ló ń dun Oríyọmí. Nǹkan tó wà lára Oríyọmí, nǹkan tó ń ṣe nìyẹn. Ìbànújẹ́ tó dá sí ọkàn Oríyọmí nìyẹn. Àwọn ọmọ tó kú yẹn, òun ló ń dun Oríyọmí. Nǹkan tó wà lọ́kàn ẹ̀ nìyẹn.
Wòlíì Àtàmátàsé ló ń sọ̀rọ̀. Do you have fibroid or you have anyone around you that has fibroid? Whether in Nigeria, whether in America, Canada, Europe, any part of the world. Reach out to me for fibroid treatment. It will come out by itself without operation. Ẹ nílò iṣẹ́ abẹ, ẹ nílò operation, ẹ nílò surgery kí fibroid tó jáde. Fibroid tó ń ṣiṣẹ́ abẹ fún wọn yẹn, ó máa ń hù padà, ó dẹ̀ wà risky. Àwòrán tẹ́ ń wò yìí, òun náà ni fibroid tá treat ní December 2024. December 19 ní fibroid yìí jáde tẹ́ ń wò yìí láàrin ọjọ́ 4 péré. Reach out to me and you will know that the Lord is good. God bless you.
Move on, guys. Ẹ̀yin ọmọ Yorùbá, I'm sorry, I will speak this in Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, this is a new year. This is 2025. Ẹ jẹ́ kí a stop gbogbo ẹ̀tanú. Let us stop getting played by non-Yorùbás. Ẹ má jẹ́ kí àwọn tí wọ́n kì í ṣe Yorùbá máa jíjà wa láti máa kọ ẹ̀yìn síra wa, láti máa imagine ìjà tí ò sí ń bẹ̀ láàrin ara wa. It's not speaking well for us, and these people do not love us. Wọn ò nífẹ̀ẹ́ wa. Bí àárín wa ṣe máa bàjẹ́, tá a ṣe máa máa bára wa jà ni wọ́n ń lé. I'm speaking this because of the recent controversy that these non-Yorubas, especially in that movie industry, that they want to create between Funke Akindele movie and Toyin Aimakhu movie. Also, Mercy Aigbe movie as well. Ṣé ìgbà tí Funke release movie ẹ̀ ní December, tí Tóyìn náà release lẹ́yìn ẹ̀, ṣé Tóyìn máa sọ wípé òun ò rí wípé Fúnkẹ́? Everybody mọ̀ wípé movie Fúnkẹ́ ó máa ń rìn. So ká ní wípé bóyá ìjà wà ń bẹ̀ láàrin òun àti Tóyìn, ṣé Tóyìn náà máa tún release títí ẹ̀? Oníkálukú ní fans títí ẹ̀. Both of them are not fighting. Kò síjà láàrin Tóyìn àti Fúnkẹ́, kò sí ìjà. Tí gbogbo wọn bá release movie at the same time in the same month, wọ́n fẹ́ fi tà ní. Tó máa create controversy láàrin ara wọn, wọ́n fẹ́ fi polówó movie wọn ni, wọ́n fẹ́ fi ta movie wọn ni. Ẹ má jẹ́ kí àwọn ẹ̀yà tí ò ń ṣe Yorùbá kàn máa tapo sí i, kàn máa jíńjà yín láti wá sọ ọ́ di ìjà. We really need to stop doing that, honestly speaking. Both of them are not fighting. Àwọn tí wọ́n kí wá ń ṣe ẹ̀yà yín, wọ́n wá bọ́ta, eléyìí máa jáde ní orúkọ ti Fúnkẹ́ láti bà movie Tóyìn jẹ́, eléyìí máa jáde ní orúkọ Tóyìn láti bà movie Fúnkẹ́ jẹ́. Tóyìn saw that Fúnkẹ́ released her movie before she released her own. If there's anything going on between them, ṣebí Tóyìn máa ní sùúrù, bóyá bí after a month or so kó tó release títí ẹ̀. Ṣé Tóyìn máa sọ pé òun ò rí ni, àbó máa sọ fún yín pé òun ò mọ nǹkan tóun ń ṣe ni? She's not a kid in the movie industry, and this is not her first movie, so she knows what she is doing. Ó mọ nǹkan tó ń ṣe. Tóyìn ní àwọn fans ẹ̀, Fúnkẹ́ náà ní títí ẹ̀, ó ní títí ẹ̀. Tóyìn yẹ kì í ṣe ọmọdé nídìí eré, kì í ṣe àkọ́kọ́ ẹ̀ lélẹ̀, kì í ṣe èkejì ẹ̀. Ẹni tí ó bá dúró tán, òun ni ó lè máa sọ pé, "À, Fúnkẹ́ ti release o, à jẹ́ kí n dúró o, torí tí má lọ rí tèmi, mi ò ní tà o, Fúnkẹ́ máa borí mi o." No, ẹni tí ò bá dára ẹ̀ lójú ni. Tóyìn dára ẹ̀ lójú. Kò síjà láàrin àwọn méjèèjì. Àwọn tí wọ́n kì í ṣe Yorùbá, ẹ má jẹ́ kí wọ́n máa tapo sí i, ẹ má jẹ́ kí wọ́n máa jíńjà yín kẹ́ wọ́n máa bára yín jà. A ní láti stop irú ìwà burúkú yẹn ní ọdún tuntun tá a wọ̀ yìí. Àwọn ará bí yóò nífẹ̀ẹ́ wa.
Báwa ṣe ń kó wọn mọ́ra. The funniest thing is, most of all these Nollywood, the English sector side, majority of them that have fame, have money, all of them pass through Yoruba Nollywood. All of them pass through it. More or less, it is the fame that they got from the Yoruba side that made them who they are today. Many of them like that. Many. At the same time, they will now start be fighting, looking for ways to poison this one against this one. Wọ́n poison Fúnkẹ́ tó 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 tó, wọ́n gbé Fúnkẹ́ kúrò, kò bá àwọn tó jẹ́ Yorùbá ẹgbẹ́ ẹ̀ ṣe. Ó ti fẹ́ máa bá wọn ṣe ní ìsìn, ẹ̀ tún jáde wípé she's just doing this, she's just doing that. You people should stop that. Imagine an Igbo girl coming out to be saying that, oh, Yorubas are not good. They did not support Funke when Funke was contesting to be the vice governor of Lagos State under PDP. They did this, they did not say that. Ìwọ ló máa kọ́ wa ni? Ṣé ìwọ ló máa kọ́ wa ni? Ìjà ni o. Ó fẹ́ fi like ó fẹ́ kí another ìjà tún ṣẹlẹ̀, ká tó bẹ̀rẹ̀ sí ní máa drag ara wa kiri. Tóyìn mọ nǹkan tó ń ṣe. She knows what she's doing. For her to release a movie after Funke's own, she knows what she's doing. In the same time, this is December period. It's an holiday period, vacation period. People will have time to go to cinema to watch movies. Tóyìn mọ nǹkan tó ń ṣe é. Ẹni tí ó bá dára ẹ̀ lójú, òun ló máa sọ pé mi ní release fíìmù nígbà tí Fúnkẹ́ bá ti release. No! Ojú ẹ̀rín, ojú ọ̀run tẹ́yẹ fò láì faragbára. Àwọn tí ò bá kí ń ṣe Yorùbá máa mẹ́jọ kan máa jíńjà wa sí ara wa. Ẹ stop ẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lórúkún mẹ́rin àgbáyé, ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀. Ọmọ yín rèé once again. Happy New Year to all my fans, all my mothers, sisters, brothers. Thank you so much for loving me and trusting me. Thank you. Mo wá sórí ètò láti wá polówó àgbo ìbílẹ̀ solution. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí sweetener. Sweetener wa, a ní nǹkan tó ń pè ní biscuit tó jẹ́ pé number one ló ṣẹ̀ jáde ni. Èmi gan lò 35 pé no, this is confirm. Biscuit ni tóbìnrin bá jẹ, wàhálà tí daddy wa bá kọlù yín, wàhálà gbogbo nǹkan tí ẹ béèrè náà máa fún yín. In fact, it's wonderful. A ní bead fún waist. It's just so it's a sweetener. Tẹ bá need ẹ, ẹ kàn sí wa, a máa get ẹ sí yín. A ní powder yìí fún milk. Ṣé ti rí? Fún milk ni. A ní eléyìí is honey, sweetener náà ni. A ní candy sweet. Candy sweet ti scarce gan sìn, because ọmọ èèyàn ń ra gan, ó ti scarce, àti rí gan wàhálà ni. A ní candy sweet. So tẹ bá need, ẹ kàn sí wa. A ní other sweetener on different different sweetener la ní. So a ní ti tightening, tí nǹkan abẹ́ bá tó bá fẹ́ jù, tẹ bá fẹ́ kó parí díẹ̀, a ní tightening. A ní oil fún abẹ́ náà. A ní lubricant fún abẹ́. So tẹ bá ti ready, ẹ kàn sí mi. So a ní àgbo ọfà. Àgbo ọfà tí nǹkan bá rìn kúrò lára èèyàn, kó bọ́ síbí, kó jáyàn jẹ, kó bọ́ síbí. Àgbo ọfà rèé. Ọṣẹ rèé. It's the same price, but it's doing different different work. Ẹ lè lọ ọṣẹ, ẹ lè lọ bẹ́ẹ̀. Ó better kẹ́ ní méjèèjì papọ̀. Àgbo ọfà nìyẹn. A ní àgbo jẹ̀dí 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti jẹ̀dí lélẹ̀. So a ní fertility treatment. This fertility treatment, set mẹ́ta ni. Tẹ bá ti ready, ẹ kàn sí wa. A ní infection, àgbo infection. A ní àgbo àwọ́ká, arthritis. A ní àgbo àwọ́ká. So tẹ bá ti ready, ẹ kàn sí wa nínú àgbo àwọ́ká.